Okay, good day everybody. This is Mysteria. We are here live at Pa Gabriel Ajibade's 1 year remembrance, and I am Ogundele Victoria Oluwabukola, a granddaughter to Pa Gabriel Ajibade, and we are going to be meeting other people to tell us their memories with Pa Gabriel Ajibade. So like I said, we're going to be meeting other people. Come with me. Okay, so let's meet.
Okay.
Oh, what's your name? What's your name, please?
Hi everyone, my name is Doja Ogundele. I'm the second granddaughter of Ogundele family.
Wow, that's why you even know everything. Like, okay, so what do you remember of your grandpa?
Okay, so Grandpa, as he was a very good person to me. I remember when I was always sick, and then he will give me drugs. You understand what I'm trying to say?
And that's so sweet. You know?
Yes, and even while growing up, anytime I come to Oyo for my holidays, he would be my teacher, like my lesson teacher. He would take his books from his shop. I think he was selling books. I can't remember. I think he was selling books that time. So he will teach me from his books and all, and he will even give me classworks, homeworks, assignments, and everything. He was just a very good grandfather to me while growing up, and I really, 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 really miss him. And I also, if he's hearing me right now, I say, Grandpa, like, you've been a good person to me, and I hope wherever you are, you are resting in peace, and you are smiling down at me, and you're looking at me like, wow, this is a very, very good granddaughter. Thank you very much. My name is Doja Ogundele, as I said earlier. Nice to meet you.
Was a grandpa and a great teacher to us. Let's look at another person. Okay, so we're here back at another person. Please, what's your name?
My name is Oluokun Juliet.
Okay, so how are you related to Grandpa Pa Ajibade?
I'm his granddaughter.
Okay, so do you have any memories with him?
Well, he was a very fun and interesting guy. Anytime he comes home with any treats, he would gather us around and he will give them to us. He's a very interesting man.
Good to hear. So let's go back to another person. Thank you. Okay, please. Okay, please, what's your name?
My name is Favor Adegite.
Okay, so how are you related to Pa Ajibade?
I'm his grandchild.
Okay, so do you have any memories with him?
Yes. When those times Grandma asked us to go and serve Grandpa, and after he has it finished, Grandma asked someone to go and clear the table. And anybody that clears the table will be the one to take. He used to really take the meat that remained inside the plate. So those times they were fun.
That was a sweet memory.
Yes.
Okay, that's good. Okay, so let's meet another person, please. Orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá.
Ẹ ṣeun. Orúkọ tèmi ni Chief John Adédayọ̀ Ògúndélé, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Bàbá Morocco. Èmi ni àkọ́bí Chief Gabriel Ajibade Ògúndélé, the Baasi of Ìṣẹ̀kẹ̀ Ọ̀yọ́ Empire.
Ẹ sọ fún wa ní memories tẹ́ ní pẹ̀lú wọn ní ṣókí.
Tí n bá ní mọ́ sọ ìhà àti ìtọ́jú tí bàbá mi fún mi, bàbá ń sọ látòní dọ̀la, àfẹ́ tí bí n bá bẹ̀rẹ̀ nísìnyí, bọ́ yóò di next year kí n tó parí ẹ̀, because the man is a caring father, is a friendly father. In fact, wọ́n wà humanitarian. Mélòó la fẹ́ kànú eyín adípèlé? Ọ̀ràn mi léwe, ó fẹ́ yàwó fún mi, ó tún bímọ, ó tún kó mọ. Kọ̀ wá sí bí a ṣe láà ṣiṣẹ́ àti òṣìṣẹ́ ìjọba ká tó retire, ká tó gbogbo ẹ̀. Wọ́n tún máa ń ní feelings fún yàn bí ò sí kọ́bọ̀ lọ́wọ́ wọn. Àwa tá a láà tó ń ṣiṣẹ́, tá a bá dọ́dọ̀ wọn, wọ́n ó ti rójú wa pé o nídìí nǹkan kan. Bàbá mi ó tún, wọ́n ó tún fún wa, wọ́n ó tún fún mi. Sẹ́ẹ̀rí pé wọ́n ó pé Dayọ̀ bá mú kinní báyìí, wọ́n ó tún fún mi ni. So mélòó mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá mi? In fact, àní tí n bá ní mo bẹ̀rẹ̀ sísọ rẹ̀ 2020 káwa yìí, N lè parí ẹ̀ tí èèwọ̀ 2030. So kò jẹ́ báà ní ṣe rí.
Yes, sir. Okay, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé gan ni, sir. So in short, Pa Ajibade was a great philanthropist. Let's meet another person, please. Your name, please.
Adeyinka Olokun Adeyinka Oluwatobi.
Okay, so please, how are you related to Pa Ajibade?
I am his grandson.
Yes, grandson. So do you have any important memory with him?
Yeah, I can't remember right now, but he lives on with us, so I always remember him.
Okay, great. Okay. Rántí ọjọ́ òní, sir. A fẹ́ kẹ́ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Olúwaṣeun Ayọ̀bámi Hamzat lórúkọ tèmi, ìkan lára àwọn bàbá wa Ajíbádé Ògúndélé. A dúpẹ́ fún ọjọ́ òní tó ṣojú ẹ̀mí wa. Ọmọ bàbá lèmi ní ṣókí.
So ṣé ẹ ní ẹ rántí nǹkan ní pàtó pẹ̀lú wọn? Ẹ sọ fún wa ní ṣókí.
Nígbà tí bàbá ti papòdà, kò síjọ́ kan tá a rántí wọn, pàápàá jùlọ irú àsìkò yìí tí wọ́n pọ́dún kan báyìí. Ọjọ́ náà ló dàbí àná yìí, àmọ́ látìgbà náà ààyè ṣe àdúrà fún wọn, kọ́lọ́n kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó ṣàlékún kẹ́ fún wọn, torí bàbá á ṣe àfẹ́kù wọn lọ́pọ̀lọpọ̀ nígbà wọn ń bẹ láyé. Ìmọ̀ràn lásán ni àbí ìfẹ́ tí wọ́n fi hàn sí gbogbo ẹbí. Ọlọ́run kó bá foríjì wọn.
He was a very loving person. Let's move to another person. Ẹ kú ìrántí sà. Ẹ kú ìrántí sà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Orúkọ tèmi ni Ògúndáre Gbádégẹṣin Táyọ̀. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ bàbá, nítorí pé ìdí tí mo fi ní mo jẹ́ ọ̀kan nínú ọmọ bàbá ni pé ìyá bàbá tèmi, ẹ̀gbọ́n bàbá ni nílé báàsì. Èmi àti Dèjì sì ní láti kékeré la ti ń bá bọ̀, so kò sẹ́ni tó mọ̀ pé bàbá kọ́ ló bí mi, àfi tí mo bá sọ pẹ̀lú orúkọ wọn á fi mọ̀ pé bàbá kọ́ ló bí mi.
Ṣé ẹ rántí nǹkan ní pàtó tẹ́ fẹ́ sọ fún wa ní ṣókí sà?
Tá a bá láàmú sọ nǹkan pàtó, ọ̀pọ̀. Mo rántí ọdún tí mo lọ sọ́dọ̀ Dèjì ní Nnewi. Mo lọ lu holiday, a ní strike ń gbà yẹn láyé Governor Lam, but unfortunately, jọ́ kejì tèmi lọ sọ́dọ̀ Dèjì, òun ni strike parí, land phone kò ṣiṣẹ́ lọ́hùn. So mo ní láti lo ọ̀sẹ̀ 2, gbogbo àwọn bàbá wa ti dààmú. So èmi kàn ń bọ̀ alẹ́, bí mo ṣe wọlé tí mo ní kí n máa kí wọn, wọn ò dá mi lóhùn. Ah, mo tún wọ ọ̀dọ̀ ìyá, ìyá náà dá mi lóhùn. Nígbà yà tí mo fẹ́ mọ jáde lọ, bàbá ní apààyàn lẹ́yìn kinní yìí, látijọ́ ààrẹ ni pè ọ́, gbogbo àwọn ẹgbẹ́ ti ṣe screening, bó ló ṣe ṣe tiẹ̀ ní ìsìn bẹ̀tà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ṣàwọn ètò yẹn. Ọ̀rẹ́ wa Kúnlé Lálà oníwèé, ó ti ṣe gbogbo ètò kí n tó dé, torí pé tí wọn ò bá nífẹ̀ẹ́ ọmọ wọn á kàn dágun lásì wa ní pẹ̀tọ́ ebó ń lọ́mọ ibi tọ́ lọ. Ṣùgbọ́n nígbà ká tó dé gan, wọ́n ti ṣe gbogbo sẹ́yìn kí n tó dé. A dúpẹ́ fóore ọ̀fẹ́ yẹn.
Ẹ ṣé sà. Ẹ kú ìrántí ọjọ́ òní sà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Orúkọ mi ni Ayọ̀túndé Ògúndélé, aka Illegal, ọmọ bàbá Ajíbádé Ògúndélé ni mò ń ṣe.
Ṣé ẹ rántí nǹkan nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Ah, nǹkan pọ̀. Abẹ́ ẹ̀gbọ́n tí mo wí ni mo lé ọmọ wọn ni èmi ń ṣe. Èmi nọ́mbà 3 lọ́kùnrin, àwọn obìnrin méjì wà lẹ́yìn mi. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ tí mo lè sọ, ẹ jẹ́ á sọ yẹn di ọjọ́ mi because of time. Ẹ ṣé, God bless you.
So now we are going into where the menu menus are happening. Follow me. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé. Orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Táyé Jímọ̀ ní ìdílé bàbá ọkọ mi, kú rántí ọdún.
Mi Olúwa ó forí jìn wọ́n o. Mo jẹ́ obìnrin ọmọ bàbá ní igun Jímọ̀.
Bí òní ṣe jẹ́ ìrántí bàbá, kí lẹ lè rántí nípa wọn tẹ́ máa tẹ́ fẹ́ sọ?
Ah, bàbá, bàbá dáadáa ni o. Olúwa ó forí jìn wọ́n, Olúwa ó yọ́nú sẹ́yìn.
Àmín mà.
Bàbá dáadáa ni ní gbogbo ọ̀nà ni wọ́n ṣe dáa, wọ́n dáa nú òtítọ́, wọ́n dáa nú wà, wọ́n dáa nú òṣì.
Ẹ ṣé gan ni mà. Ẹ kú ìrántí ọjọ́ òní sà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Olúwaṣínà Oyèníran lórúkọ mi. Ọ̀kan nínú àwọn ọmọ lèmi náà.
Bí òní ṣe jẹ́ ìrántí wọn, kí lẹ lè rántí nípa wọn?
Kai, yeah, ìgbà tí mo mọ grandpa, it was a very nice time really, because it's very good, as he always call me Baba Adeniyi, and ìgbà yẹn we talk about bí wọ́n ṣe wà nílùú wa, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn grandpa mi, and eventually ìgbà tí mo bọ̀ wọ́n, I was like, "Ah, I'm in a safe hand and I'm so glad." It's very
Gan ni sà. Ẹ kú ìrántí mà. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Yes ma. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ, yes ma. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Ah, èmi ni Olúwakẹ́mi, aya Hamzat Ilébà Ṣìṣẹ̀kẹ̀, ìyàwó ọmọ lóòkú.
Bí òní ṣe jẹ́ ìrántí wọn, kí lẹ lè rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Bàbá ọkọ mi ni ó jẹ́ bàbá dáadáa, bàbá tó kó ẹbí mọ́ra, bàbá tó mọ̀ nípa tó láti tọ́jú ọmọ dáadáa, ó ṣètọ́jú ọmọ gan. In fact, ìmọ̀ tí mo lè fi bàbá yẹn wé nínú ìdílé wa, bàbá yẹn ṣe pàtàkì, ó ṣe kókó nínú ẹbí wa.
Tí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Orúkọ mi ni Mrs. Bello Mojísọ́lá Basirat. Mo jẹ́ ọmọ fún bàbá.
Bí òní ṣe jẹ́ ìrántí wọn, kí lẹ lè rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Bàbá Pa Gabriel Ajíbádé, wọ́n jẹ́ bàbá dáadáa, bàbá tó kó ẹbí mọ́ra. Ìrántí wọn lónìí, ó jẹ́ nǹkan tá a lè gbàgbé láéláé. Ọlọ́run dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ ká máa lè rántí wọn báyìí ní ọdọọdún. Mo gbàdúrà pé Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tán fi sí, tán kọjú sí ò ní bàjẹ́.
Àmín.
Iwájú tán kọjú sí ò ní sọ̀rọ̀, ẹ̀yìn tán fi sí ò ní lẹ̀ kò ní bàjẹ́. Gbogbo àwọn tó kù lóbìí fún wa, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Ọlọ́run, àwọn tó jẹ́ ọmọ, Ọlọ́run ó dá wa sí, Ọlọ́run fún wa ní ẹ̀mí gígùn. Ọdún ayọ̀ la máa ṣe. Ọlọ́run jẹ́ á máa rántí wọn sí dáadáa. Ọlá bismillah wala wala quwwata illa billah.
Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá.
Mrs. Hamzat Lọ́lá, ìyàwó òkú, ìyàwó ọmọ lóòkù.
Bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí, ẹ jọ̀ọ́, kí lẹ lè rántí nípa wọn?
Ah, fine daddy ni grandpa o. Mi ì lè gbàgbé memories wọn. Bàbá ọkọ bíi bàbá mi gangan ni wọ́n. Torí pé wọ́n dúró tì mí, wọ́n mú mi nímú ìyàwó ọmọ. Ìmú ọmọ gangan gangan ni wọ́n títí láéláé. Bẹ́ẹ̀ ni memories wọn ló máa máa wà lọ́kàn mi. Torí bàbá dáadáa ni wọ́n, kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín mà, ẹ ṣé mà. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí bàbá.
Orúkọ mi ni Mrs. Ògúndélé Ọlápéjú Ayọ̀bámi, ìyàwó second born bàbá Ayọ̀dèjì, DCP Ògúndélé.
Bí òní ṣe jẹ́ ìrántí bàbá, ṣé ẹ lè sọ fún wa ní nǹkan tẹ́ lè rántí nípa wọn?
Nípa bàbá mi?
Sweet memories.
Ok, bàbá dáadáa ni bàbá. Bàbá dáadáa òun ni bàbá ọkọ mi, bàbá mi. Wọn ò fẹ́ràn ìjà, wọn ò fẹ́ràn wàhálà. Wọ́n sì máa ń fún èèyàn ní ìmọ̀ràn tó dáa ní gbogbo ọ̀nà. So, mo gbàdúrà lórúkọ Jésù kí àwa náà ká bọ́mọ jìnnà bí bàbá ṣe pẹ́, káwa náà pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ilé tí Fi sílẹ̀ kó má bàjẹ́, ká má rédé àìyedè láàrin wa lórúkọ Jésù.
Àmín mà, ẹ ṣé mà. Rántí ọjọ́ òní sà, ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá.
Orúkọ mi ni Abdullahi Adébáyọ̀ Abdulgani. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ tó jẹ́ pé ó jẹ́ àtẹnubí tó jẹ́ bàbá wa ní ibí báyìí, torí pé bàbá dáa gan. Gbogbo àwọn ọmọ tó wá jẹ́ bíbí inú wọn tó fi jẹ́ nínú àwọn ọmọ wọn, wọ́n tó jẹ́ nǹkan kan náà sí àwa tá a jókòó yìí, tó fi jẹ́ lórí èmi DJ Marco ni, èmi ni Mòró Senior ni, èmi ni mbod ṣá tó jẹ́ inú ọ̀rẹ́ àgbàṣe àjọ ń ṣe, tó jẹ́ pé alábàáṣepọ̀ àwọn tó jẹ́ bàbá títí wa gangan nílé ta wà yìí ni. Bàbá wa dáa gan débi pé àtọmọ ọmọ àtẹbí àtara náà máa ń kó pọ̀ gẹ́gẹ́ bí gbogbo àjọ ń ṣe yìí. Mo ládùúrà ní àsìkò yìí pé Ọlọ́run bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rẹ̀ jù bó bá ṣe mọ̀ yìí lọ, because ìgbẹ̀yìn òkú ó ní pé òkú wà dáadáa. Èyí tó fi jẹ́ ọdún kan yìí lágbára tá a bá tún máa rántí wọn, á tún máa rántí wọn sí dáadáa lọ́dún mi lọ́dún mi. Ẹ̀yin tẹ̀lé wá kọ́fẹ́jì wọn nípa tó ń gbọ́rọ̀ náà, Ọlọ́run á sọ yín di àgbàlagbà ní ti dáadáa lẹ́nu iṣẹ́ yín, Ọlọ́run á sọ yín dògo. Èmi náà tí mo wá ń sọ, Ọlọ́run á sọ èmi náà dògo. Mashallah. Later. Later.
Okay. Good day. Good day, please. Can you tell us your name?
Ogundele Jessica.
Okay. So, how are you related to Pa Gabriel?
I'm his grandchild, granddaughter.
Okay, so do you have any sweet memory with him that you like to share with us?
His grandpa. Everybody has sweet memories of grandpa.
Your sweetest memory.
My sweetest memory. I don't know. It's basically just like chilling with him and stuff. Because grandpa is this very reserved person. You hardly see him talk. No! My best memory was when he was sick. Was when he fell sick. And grandma, no, like grandpa has this moments when he will keep everybody awake during the night and everything. And during the day he will sleep. So that day, he was sleeping during the day. And grandma was like, "You will not sleep. You made everybody awake throughout the night. You will not sleep." We now sat down in front of grandpa. Grandpa, we were now asking grandpa to count 1 to 100. He actually did 1 to 100, despite the fact that I could not remember my name, sadly. And I was really happy that despite how gone he might be, you know, his brain is still there. And it just really made me happy. That day was amazing, actually, because grandma and grandpa, jeez, I don't actually see the two of them being dramatic together. They are something.
Where grandma ran away from home.
Where grandpa, like, the two of them were just, the two of them are one of a kind, like, for real.
And then she called mom like around 7 a.m. Mom was on preparing to go to work. She's like, "Mo ti bàbá yín sílẹ̀ lé o. Ẹ wá sọ sí bàbá yín ó ti sú mi o."
She actually ran. She ran.
When we were going to school, I saw her. She just her phone and her wrapper. She was like, "Mo ti kúrò lé o."
So can you tell us your name, please?
Oluokelayo Oluwafemi.
And how are you related to him?
I'm his granddaughter.
You already told us your sweet memories with him, so don't let me bother asking you. A fẹ́ kí ẹ sọ fún wa ní orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí bàbá.
Orúkọ mi ni Ìyáàfin Ògúndélé Motúnráyọ̀. Ìyàwó ọmọ bàbá kẹta ni mí.
Ṣé ẹ ní ẹ rántí nǹkan ní pàtó tẹ́ fẹ́ sọ fún wa nípa wọn?
Ah, bàbá dáa, èèyàn gidi ni bàbá. Ọmọ tó bá jọ bàbá, ọmọ alálùbáríkà ni ó jẹ́. Nítorí pé nígbódà nígbà tí mo wà ní Ìbàdàn, bàbá ò tún wá mi wá. Bàbá èèyàn gidi ni wọ́n. Kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ wọn. Kọ́lọ́un jẹ́ ká ẹ̀yìn wọn ó dáa. Káàánú Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Àmín.
Gbogbo nǹkan tán fi sílẹ̀ kó má bàjẹ́. Èèyàn dáadáa ni bàbá. Èèyàn lè máa fi irú bàbá tọrọ pé kò ń tún rí bíi tiwọn.
Àmín. Àmín. Ẹ ṣé mà. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá.
Orúkọ mi ni Sofiat. Mo jẹ́ kan nù, mo jẹ́ ìyàwó àkọ́bí ọmọ ọmọ bàbá.
Bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí wọn, ṣé ẹ ní nǹkan tẹ́ rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Ah, nǹkan tá a rántí pọ̀ o. Tá a bá ní ká jókòó sí nǹkan tá a rántí, ilẹ̀ á ṣú bá wa níbí. Àmọ́ lábẹ́ bó ti wù kó rí náà, bàbá àlè bàbá òun ṣẹni téèyàn lè gbàgbé títí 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 láíláí làwọn máa rántí wọn.
Ẹ ṣé mà.
Pàápàá èmi gẹ́gẹ́ bí ẹnìkan.
Ẹ ṣé mà. Ẹ kú ìrántí ọjọ́ òní sà. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá.
Adétọ̀nà Adébáyọ̀, mo jẹ́ bíríkìlà bàbá, bíríkìlà bàbá ni mí.
Bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí wọn, kí lẹ lè rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Mo sì rántí pa wọn wípé bàbá jẹ́ ẹni tí ó kó ẹbí mọ́ra, tó kó èèyàn mọ́ra. Bàbá jẹ́ ẹni tí a bá lọ sí ọ̀dọ̀ wọn, wọ́n máa ń sọ àwọn ìtàn oríṣiríṣi fún wa. So wọ́n fẹ́ràn èèyàn púpọ̀ púpọ̀. So wọ́n dẹ̀ fẹ́ràn òótọ́, wọ́n fẹ́ràn kéèyàn ó sòótọ́. So ọmọ tó bá jẹ́ olóòótọ́ sí wọn, bàbá máa ń súnmọ́. Anytime ni bàbá máa pè é wípé wá, mi tí ì rí ọ, wá, ó yẹ kó o ti dọ́dọ̀ mi, ó yẹ kó o fojú kàn mí. So bàbá yìí ṣe onílára tàbí ẹni tí máa ń fojú táyàn nù. So bàbá ó máa sọ ìtàn ìgbà tí àwọn àti dádì mi jọ wà ní school, bí wọ́n ti ṣe jọ kàwé, bí wọ́n ti ṣe jáde, gbogbo ìtàn oríṣiríṣi, ibi tí wọ́n ti kọ́kọ́ ṣiṣẹ́, bí wọ́n ti ṣiṣẹ́ wọn, gbogbo ìtàn yẹn ni bàbá máa sọ fún wa. So ó wá jẹ́ káwa náà kọra dà wọ́n láti máa bá wọn ṣeré. So títí tó fi di wípé àgbà dé títí dọjọ́ kú wọn.
Ẹ ṣé gan ni sà. So please tell us your name and how you are related to Pa Ajibade.
My name is Ogundele Rita Adebisi Anoluwapo, Aderita for short. I am the second granddaughter of Pa Gabriel Ajibade Ogundele.
So what is your sweetest memory with him?
Well, Grandpa is a loving man, and the memory I had was living the first 6 years of my life with this very loving man. Whenever Grandpa finished eating, he would just call us, "Ẹ wá palẹ̀mọ́ o," and we will all rush down just to come and pack the plate because of the meat we are going to meet in the plate. And because anytime we are even traveling to school, Grandpa will surely give us something just for you to keep remembering him when you are in school. And you know all those stupid seniors back then in secondary school, they always frustrate you. But anytime you see the money Grandpa gives you like this, you keep smiling. Oh, my grandpa is at home waiting for me to succeed. And you know, that's it.
Okay, thank you very much. Okay, let's meet another person. Ẹ kú ìrántí Pa Ajíbádé. Ẹ jẹ́ sọ fún wa ní orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Orúkọ mi ni olórí ẹbí Ògúndélé Sydney Adéwálé. Gbogbo ẹ̀ máa ń pè mí Morocco. Àkọ́bí ọmọ ọmọ Pa G.A. Ògúndélé lórúkọ mi.
Bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí, ṣé ẹ ní nǹkan tẹ́ lè rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
In fact, inú mi dùn lónìí because tí wọ́n bá ní kí n máa sọ gbogbo tinú mi, ilẹ̀ máa kún. Bí a ṣe ń ṣe ìrántí ọdún kan grandpa, in fact, inú mi dùn gan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Pa Chief Gabriel Ajibade ni bàbá bàbá mi, because bàbá mi iṣẹ́ tí yẹn lè gbàgbé. In fact, kí n tún káwọn mi tún máa bímọ, màá tún máa sọ ìtàn bàbá mi fún wọn, because bàbá mi jẹ́ kí n mọ tí wọ́n ń pè nílé ayé, because ọ̀rọ̀ tí wọ́n máa ń bá mi sọ, ìgbà tí ó wá wúlò fún mi tán ni tí mo rí ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni Chief Gabriel Ajibade lọ. Ṣùgbọ́n inú mi máa ń dùn all the time tí n bá sì rántí ọ̀rọ̀ wọn. In fact, mo máa fi ṣẹ̀ṣà fún àwọn ọ̀rẹ́ mi gan, because bàbá mi ó sọ fún mi pé tètè jáyé kó má bàa jẹ́ pẹ́, má tètè jáyé kó lè bàa jẹ́ pẹ́. Ìgbà tí mo wá mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn, mo wá pé ah, bí ayé ṣe rí lélẹ̀. Ṣùgbọ́n inú mi dùn lónìí pé èmi gangan wà láyé, mo sì rántí bàbá mi ti Pa Gabriel Ajibade ti lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò lọ lórí ọkàn ní orí ọpọlọ mi àti nínú ọkàn mi, because in fact, káwọn ọmọ mi ó tún bímọ, màá tún máa sọ gbogbo ní tí wọ́n máa fi ṣẹ̀ṣà pùpù mi pé bí ayé ṣe rí. Inú mi dẹ̀ dùn wípé gbogbo àwọn ọmọ ọmọ wọn náà àti ọmọ ọmọ la wà láyé, because irú táwọn ṣe lọ́jọ́ òní ó lójú ìdílé tó lè ṣe gbogbo eléyìí. Iṣẹ́ tí bá mi ṣe lẹ̀ làwa náà rántí. Tí Pa Gabriel Ajibade bá jẹ́yàn burúkú àbí wọ́n jẹ́ bàbá bàbá tí ò da, a ní ronú pé A fẹ́ ṣe irú eléyìí. In fact, ọmọ mi tó dúró tì mí yìí, Clinton Ogundele, all the time wọ́n máa ń grandpa kọ́, grandpa kọ́, wà ní grandpa ti lọ bí àgbà níbo níbi àgbà tí grandpa lọ. Ṣé màá ọmọ kékeré kò mọ ìtumọ̀ rẹ̀, grandpa ti kú o. Wọ́n ní à kò yẹ kí wọ́n ti kú. Tábà lọ́dọ̀ grandpa máa ń fún wa ní sweet, wọ́n máa ń fún wa lówó biscuit. Ṣé mọ̀ irú grandpa báyẹn?
Ẹ ṣé, yes sir. Yes.
Mo dúpẹ́ fọlọ́run. Ọlọ́run jọmọ ló gbẹ̀yìn àwa náà.
Ẹ ṣé, sir. Yes, sir.
Ṣe àdúpẹ́.
Okay, so please, can you tell us your name?
Okay, my name is Simon Obekpa. I came from Lagos yesterday with Alex Ogundele.
Okay, so how are you related to Pa Ajibade?
Yeah, his grandson Alex Ogundele is my friend. So I came with him to this place. And I would say it's a privilege to be here today to join in the celebration of a great man. I read his biography last year, and it is indeed an inspiration for every man. And from what I've seen today, I've seen love, unity across grandchildren and his children, and it's an inspiration to me, and it's something I'm taking home for myself. So I ensure I create a family where there is this kind of love and unity amongst children. Thank you very much.
Thank you. What's your name?
Akinloye Oyeniran.
Okay, so how are you related to Pa Ajibade?
From Oyo.
Okay. Kí lorúkọ ẹ?
Oyeniran Olúwaṣínà Akinlóye.
Kí là ń ṣe lónìí?
A rántí grandpa. A rántí grandpa.
Nísìnyí wọ́n bí wọn náà.
Báwo ló ṣe jẹ́ sí grandpa?
Ọmọ ọmọ.
Ọmọ ọmọ Ògúndélé.
Nísìnyí jẹ́ wọ́n bí
Ọmọ ọmọ Ògúndélé.
Ọmọ ọmọ Ògúndélé.
Ẹ̀fílẹ̀ ẹ̀rù ti di. Ọ̀yá Clinton. Ó kù wọ́n. Farabalẹ̀ sọ̀rọ̀ jọ. Ọ̀yá, kí lorúkọ ẹ?
Ọ̀yá, kí lorúkọ ẹ?
Clinton.
Clinton kí ni?
Ògúndélé.
Ògúndélé kí ni?
Délé Clinton.
Ayọ̀dèjì.
Ayọ̀dèjì.
Kí là ń ṣe lónìí?
A rántí grandpa.
Báwo ni grandpa ṣe jẹ́ sí ẹ?
Bàbá bàbá mi.
Bàbá bàbá mi.
Kí lo rántí nípa grandpa?
Kí wọ́n máa ń ṣe fún ọ? Kí grandpa máa ń ṣe fún ẹ?
Kí ni grandpa máa ń ṣe fún ẹ?
Wọ́n máa ń ra nǹkan fún mi.
Wọ́n máa ń kọ́ fún mi.
Àwọn máa ń fún yàn lówó.
Wọ́n kéré.
Okay.
Wọ́n kéré.
Kí lorúkọ ẹ?
My name is Ogundele Goodluck. Grandpa ló sọ mí ní Adéwùmí.
Kí là ń ṣe lónìí?
À ń ṣe ìrántí grandpa.
Ṣé o ní nǹkan tó fẹ́ sọ fún grandpa bí nǹkan tí grandpa ti ṣe fún ẹ tó fẹ́? Wọ́n máa ń rà
Mo miss grandpa púpọ̀.
Wọ́n máa ra
O miss grandpa púpọ̀. Tó pé wọ́n máa ń ra nǹkan. Okay, yeah. Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Ó ti tán. Okay. Kí ni orúkọ yín àti báwo lẹ ṣe jẹ́ sí Pa Ajíbádé?
Ìyá Bùkọ́lá Ògúndélé Ayọ̀túndé ni mí, ìyàwó Ògúndélé Gabriel.
Bí ẹ ṣe jẹ́ aya bàbá, mo sọ pé ẹ máa ní ìrántí púpọ̀, but kí ni ẹ rántí púpọ̀ nípa grandpa?
Ọkọ mi èèyàn dáadáa ni, ó fẹ́ràn ẹbí, ó fẹ́ràn ọmọ, ó sì fẹ́ràn iṣẹ́, kèé léètì níbi iṣẹ́, èèyàn gidi ni, ẹni tí í ṣèlérí tí mú lérí rẹ̀ ṣẹ ni.
Ẹ ṣé gan ni mà. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa ní orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Musili Ògúndélé, èmi ni àbúrò wọn, ìyàwó àbúrò wọn, ìyàwó àbúrò Ògúndélé ni wọ́n. Ọkọ tèmi ni Álímì. Bàbá dáadáa ni, bàbá dáadáa lògúndélé tó ṣe pé látijọ́ tèmi ti mọ̀ wọ́n, kò sí ọ̀rọ̀ burúkú lẹ́nu wọn, kò sí ìwà burúkú lẹ́nu wọn. Wọ́n máa ṣe dáadáa sí fámìlì. Àwa tá a jẹ́ ìyàwó àbúrò wọn yìí, dáadáa ni wọ́n máa ṣe sí wa. Kódà nígbà bàbá èkú báyìí, yóò tún pé ẹ̀mú wọ́wọ́ báyìí tí ó bọ̀ wá lọ́wọ́, tí ó ṣe gbogbo ẹ̀, ó sì ṣàdúrà fún wa kó tó kú. Kọ́lọ́ bá ní kẹ́kọ̀ọ́ bá ní gẹ̀.
Kọ́tẹ̀ sáfẹ́fẹ́ rí, kọ́lọ́run kẹ́kọ̀ọ́ gẹ̀ kọ́tẹ̀ fáfẹ́fẹ́ rí. Ẹ kú ìrántí ọdún ọjọ́ rẹ o, Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà. Ẹ gbé ẹ tọ̀, ẹ ní sáwájú wa, gbogbo yín lẹ́gbẹ̀yìn wa lágbára Ọlọ́run.
Àmín mà.
Dáadáa sọ lábò wá láwùláwù lápáta ilá abilà ilẹ̀.
Ẹ ṣeun. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Ṣèyíbátú, Ṣèyíbátú Ayé Ògúndélé, ó ń tiráyì lára wa, ó ṣe dáadáa béèyàn ti ṣe ọmọ ara ọmọ yìí kan. Ẹ bá mi kí dáadáa, ó ṣeun o, ó kú ẹ̀yìn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo yín pátápátá, ẹ rọ̀wọ́ mọ ẹ̀rọ náà gbégbá ẹ̀ ní sìnrìn ẹ̀ ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, ẹ ṣoríire pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó ṣe o, káwa náà dàgbà bí rẹ̀, kẹ́yìn náà dàgbà bí rẹ̀ wọ́ Ọlọ́run mẹ́jà ara tọwọ́ bọ̀ ẹnìkan kan o. Bí ojú rẹ̀ ti dá, Ọlọ́run jẹ́ yín rẹ̀ ó tún dáa jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni mà. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Yes ma. Orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Mo jẹ́ ìyàwó àbúrò bàbá. Bàbá ó ṣe rere fún mi kó tó lọ. Bàbá ó fẹ́ràn gbogbo èèyàn, ó fẹ́ràn gbogbo èèyàn. Èmi ìyàwó Jimá, ìyàwó àbúrò bàbá Ògúndélé. Bàbá rere ni fún mi, bàbá tó ṣe rere fún mi, tó fẹ́ràn gbogbo wa. Ó like ẹbí, ó like ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò. Lójú ayé wọn, wọ́n gbé rere ṣe fún mi. Ọlọ́run yóò forí jì wọ́n, kò ní fìyà sáré jẹ wọ́n. Ẹ máa lọ. Bàbá dáadáa ni bàbá. Bàbá tó kẹ́bí mọ́ra, ọkọ àbúrò mọ́ra, ó kóyàwó àbúrò mọ́ra, ó ṣe rere pẹ̀lú mi. Èmi ìyàwó Jimá tí mò ń jẹ́ Bíntù. Bàbá dáadáa ni, bàbá ṣe dáadáa.
Yes ma.
Bàbá ṣe dáadáa.
Ẹ ṣé gan ni mà. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, orúkọ yín àti bí ẹ ṣe tan mọ́ Pa Ajíbádé.
Ìbírónkẹ́ Ọládépò. Ṣé ìdílé ni sọ ni àbí bí mo ṣe tan mọ́ bàbá tó kú? Bàbá tó kú àti bàbá tiwa ọ̀kan náà ni wá, ìbọn ṣẹ̀kẹ̀ kan náà ni wá.
Bí òní ṣe jẹ́ ìrántí, bí òní ṣe jẹ́ ìrántí bàbá, kí lẹ lè rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Ṣé ń pa tiwọn n ò gbélé. Àdúrà ni mo fẹ́ ṣe fún yín pé lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Olúwa ó máa ṣamọ̀nà yín, yóò máa tọ́ ìṣiṣẹ́ yín lágbára Ọlọ́run. Ẹ ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run. Ẹ̀mí yín ó gùn.
Bàbá dáadáa ni bàbá. Kí ló ń sọ? Lọ́dún kan tí mo ẹ jẹ́ kí n lo gíláàsì ìṣẹ̀lẹ̀ tó yà.
Same thing náà ni. Ẹ kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Èmi ni first daughter bàbá Ajíbádé Ògúndélé. Orúkọ mi ni Mrs. Regina Fọlákẹ́mi Adégìtẹ̀.
Bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí bàbá, kí lẹ lè rántí nípa wọn tí ẹ fẹ́ sọ fún wa?
Ah, bàbá mi, mi lè gbàgbé wọn. Bàbá dáadáa, bàbá rere, bàbá tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, ó ní bàbá mi jẹ́ o. Abiyamọ òótọ́ ni, ó dẹ̀ fẹ́ràn gbogbo wa. Kò sí tàbí lọ́wọ́ wọn tí wọn kì í ṣe fún wa. Torí ìdí èyí, mi lè gbàgbé wọn láéláé.
Ẹ ṣé gan ni mà. Àwọn nìyẹn. Kú ìrántí ọjọ́ òní mà. Ẹ jọ̀ọ́, orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ sí Pa Ajíbádé.
Orúkọ mi ni Dickness Abímbọ́lá Olúòkun.
Báwo lẹ ṣe jẹ́ sí?
Ọmọ bàbá ni mí, èmi ni àbígbẹ̀yìn bàbá, baby of the house.
Okay, bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí wọn, kí lẹ fẹ́ sọ nípa wọn tẹ́ rántí?
Ojoojúmọ́ ni mo máa ń rántí wọn látọjọ́ tí wọ́n ti lọ. Kò sọ́jọ́ kan tí mi kì í rántí bàbá torí pé bá mi jẹ́ bàbá tó fẹ́ràn ọmọ púpọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń rántí àwọn ọ̀rọ̀ wọn lóríṣiríṣiríṣi. Àti sọ̀rọ̀ wọn darí lénìí, àsọ lánàá. So bá a ṣe rántí wọn lénìí, ó jẹ́ nǹkan ayọ̀ fún wa. Mo dẹ̀ mọ̀ wípé ibi táwọn gan wà lọ́wọ́lọ́wọ́ ní àkókò yìí, àwọn gan máa ma gbàdúrà fún wa, inú wọn ó dùn wípé
Ọmọ àwọn rí ọmọ rere gbẹ̀yìn àwọn.
Okay. Ẹ ṣé gan ni mà.
Thank you.
Yàwá yàwá.
Ìwọ làpáta wọn àti odi wọn.
Ló kọjá.
Ìwọ ni balógun
Àní ẹ sún báyìí, ẹ sún wá bíbí.
Ìwọ ni ìmọ́lẹ̀ òkùnkùn wọn. Ẹsẹ̀ ìkẹrin. Ẹsẹ̀ ìkẹrin, ìdàpọ̀ ìbùkún wo ló tó yìí? Ìdàpọ̀ ìbùkún wo ló tó yìí? Àwọn ń jà ní àwọn ń yọ̀ lọ́run. Àwọn ń jà ní àwọn yọ̀ lọ́run. Bẹ́ẹ̀ tìrẹ kùnrin láwa tọ̀run. Bẹ́ẹ̀ tìrẹ kan náà láwa tọ̀run. Hallelujah. Ẹsẹ̀ ìkeje, lẹ́yìn èyí ọjọ́ ayọ̀ ń bọ̀. Lẹ́yìn èyí ọjọ́ ayọ̀ kan bọ̀. Àwọn mímọ́ yóò dìde nínú ògo. Àwọn mímọ́ yóò dìde nínú ògo. Ọba ògo yóò wà láàrin wọn. Ọba ògo yìí ó wà láàrin wọn. Hallelujah. Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bàbá wa, ẹ gba ọpẹ́ wa. A yìn yín, a sìn yín, a gbé yín ga nítorí títóbi agbára yín. Olúwa sọ pé ṣé, Olúwa ẹ gba ọpẹ́ wa. Pé ẹ mú wa mọ́júmọ́ ọjọ́ òní, a rí ìmọ́lẹ̀ yìí nínú ayọ̀ àtàlàáfíà. Olúwa sọ pé ṣé, Olúwa ẹ gba ọpẹ́ wa. A gbé yín ga láti ọdún kan sẹ́yìn tí bàbá wa ti papòdà sọ́dọ̀ yín. A dúpẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń wà pẹ̀lú ìdílé yìí. A dúpẹ́ ìrìn àjò lóríṣiríṣi. A dúpẹ́ ọ̀kan ọjọ́ kan ọjọ́ kan tẹ́ gbà wọ́n láyè láti ṣe. Olúwa sọ pé ṣé, Olúwa ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ ẹ gba ìyìn wa. Nítorí pé ẹ mú kí ọjọ́ òní kó sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan. Olúwa sọ pé ṣeun, Olúwa ẹ gba ọpẹ́ wa. A gbé yín ga nítorí ìrìn àjò tí wọ́n ti rìn láti ibi tí ẹnì kọ̀ọ̀kan ti wà délé. A dúpẹ́ pé ẹ pa wọ́n mọ́, a dúpẹ́ pé fún wọn láàánú ìrìn àjò. Olúwa ẹ ṣé, Olúwa ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àkókò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé, nítorí pé ẹ jẹ́ ká nípìn inú wàhálà àti ìdààmú tí ń kọjá lọ. Olúwa sọ pé ẹ ṣeun o, Olúwa ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run yẹ gba ìyìn wa. A dúpẹ́ lórí gbogbo àwọn ọmọ àti màmá tí bàbá fi sílẹ̀. A dúpẹ́ pé ilẹ̀ ń ṣàbò lórí wọn. A dúpẹ́ pé ilẹ̀ ń tọ́jú wọn. A dúpẹ́ pé fi ọwọ́ ọ̀tún agbára yín ẹ̀ fi ń gbé wọn sókè. Olúwa sọ pé ẹ ṣeun, Olúwa ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ ẹ gba ìyìn wa. A fẹ́ ṣe ìsìn ráńpẹ́ láti rántí bàbá wa, láti mọ yíyí agbára ẹ̀yin Ọlọ́run Olódùmarè lórí ilé yìí ni, Lórúkọ Jésù, bàbá, ẹ bá wa pé bàbá, ẹ wá jọba. Ohun gbogbo tá a ṣe ní ìlú lónìí, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ fún ògo yín. A dúpẹ́ torí pé ẹ ṣe é. Olúwa, ògo ni fún orúkọ yín. Àwọn míì lè máa bọ̀ lójú ọ̀nà, ẹ jẹ́ wọn ó dé bá wa láyọ̀. Kẹ́nikẹ́ni ọmọ wà nípò tó ṣòro. Ògo ọmọ jẹ́ tiyín lẹ́yìn ìpàdé yìí, ìyìn ó sì máa jẹ́ tẹ̀yìn Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí ìwé Genesis orí 49. Genesis chapter 49, màá kà fún wa níbí. A ó ka ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì. A ó sì ka ẹsẹ̀ 29 títí dé 33. Genesis 49, 1 and 2, then 29 to 33. Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, ẹ kó ara yín jọ, kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sí Ísírẹ́lì bàbá yín. 29. Ó sì kìlọ̀ fún wọn, ó sì sọ fún wọn pé, a ó kó mi jọ pẹ̀lú àwọn ènìyàn mi. Ẹ sin mí pẹ̀lú àwọn bàbá mi. Ẹ sin mí pẹ̀lú àwọn bàbá mi ní ihò tí ń bẹ ní oko Efroni ará Hítì, ní ihò tí ń bẹ ní oko Makpela tí ń bẹ níwájú Mamre, ní ilẹ̀ Kénáánì, tí Ábúráhámù rà pẹ̀lú oko lọ́wọ́ Efroni ará Hítì fún ilẹ̀ ìsìnkú. Níbẹ̀ ni wọ́n sin Ábúráhámù àti Séra aya rẹ̀. Níbẹ̀ ni wọ́n sin Ísákì àti Rèbékà aya rẹ̀. Níbẹ̀ ni mo sin Líà. Lọ́wọ́ àwọn ọmọ Hétì ni a ti ra oko náà tí ó ti ihò tí ó wà níbẹ̀. Nígbà tí Jákọ́bù sì ti parí àṣẹ pa fún àwọn ọmọ rẹ̀, ó kó ẹsẹ̀ rẹ̀ jọ sórí àkéte, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, a sì kó jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrántí tá à ń ṣe lónìí. Ìrántí ní ilẹ̀ Yorùbá ó papọ̀ mọ́ irú nǹkan táwọn Júù máa ń ṣe. Toró dàbí ẹni pásá wa jọ tiwọn díẹ̀. Lóhun tá à ń ṣe kìí ṣe tó lòdì rárá. Ẹ̀yin ọmọ wa, lórúkọ Jésù, Ọlọ́run ó jẹ́ kẹ́yìn náà ó lè mọ ṣèrántí wa o. Ìrántí rere lẹ́sìn mọ rántí. Kí ni ìrántí? Àfiyèsí, ìfisọ́kàn ohun tàbí ẹni tí ó ti lọ. Ìrántí jẹ́ ọ̀nà tí a kì í fi gbàgbé ìṣẹ̀lẹ̀ pàtàkì tàbí ẹni tó ṣe pàtàkì fúnni. Ìrántí jẹ́ ọ̀nà téèyàn fi kú láéláé. Tó tá à ń ṣe lónìí, a lè mọ wo àwòrán bàbá wa Ògúndélé, a mọ̀ rí lára ọmọ, a mọ̀ rí lára ọmọ ọmọ, a mọ̀ rí lára ọmọ ọmọ ọmọ, a mọ̀ ṣèrántí àwọn ohun tí a rọra sọ ní àìpẹ́ yìí. Kí làwọn táwa mọ̀ ṣèrántí? Nínú ẹsẹ̀ Bíbélì tí mo kà ní fẹ́rẹ́, ẹ rí i pé Jákọ́bù gẹ́gẹ́ bí ọmọ Ísákì, tá a bá rántí ìtàn yẹn dáadáa, Ábúráhámù ni bàbá Ísákì. Ísákì jẹ́ ọmọ Ábúráhámù tó jẹ́ ọmọ ìlérí àtọmọ májẹ̀mú, bó tilẹ̀ jẹ́ pọ́mọ méjì ló bí. Ẹ bá rántí ìtàn yẹn dáadáa, ó bí Ismaili, ṣùgbọ́n náà sọ pé ìlérí mi, májẹ̀mú mi ò ní ṣẹ lórí eléyìí, ó lè jáde ńlé. Ọmọ májẹ̀mú ní Ísákì. Látòrí Ísákì, májẹ̀mú yẹn lórí Jákọ́bù. Látòrí Jákọ́bù, májẹ̀mú yẹn lórí àwọn ọmọ 11. Ìpín méjì ni Jósẹ́fù ní, nítorí pé ọmọ méjì la fi dípò Jósẹ́fù. Tẹ́ ẹ bá rántí ìtàn yẹn dáadáa, tẹ́ ẹ bá sì tún rántí ìtàn yẹn dáadáa, ẹ rántí pé ilẹ̀ Egypt ni Jákọ́bù kú sí. Ìgbà tó wá kú sílẹ̀ Egypt, ó wá sọ̀rọ̀ àsọkẹ́yìn yìí fún wọn. Lórúkọ Jésù, àwọn ọ̀rọ̀ àsọkẹ́yìn tí bàbá ti sọ ní rere ládùúrà yóò ṣẹ mọ́ ìdílé láàárín. Kí wọ́n ló yẹ ká máa rántí? Lálákọ̀ọ́kọ́, ó yẹ ká máa rántí ọ̀rọ̀ wọn. Kí lọ̀rọ̀ tí bàbá máa sọ? Ẹ̀yin ọmọ, ẹ tẹ́tí sílẹ̀. Ẹ̀yin ọmọ ọmọ, súnmọ́ bàbá púpọ̀ bí àwọn òbí yín ò tiẹ̀ gbélé púpọ̀. Torí pé ìgbà tí mo fi máa ń bẹ bàbá wò, Ṣàṣà nígbà tẹ́ ẹ bẹ bàbá wò tẹ́ ẹ̀ ní bọ́mọ ọmọ kankan lọ́dọ̀ wọn. Wọ́n sì máa sọ̀rọ̀ fún wọn. So, a máa rántí ọ̀rọ̀ wọn. Mo sì ń pè wá níjà láàárọ̀ yìí, kí làwọn ọ̀rọ̀ tí bàbá jí ṣe GAO, kí làwọn ọ̀rọ̀ bàbá GAO tí wọ́n bá yín sọ gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ọmọ ọmọ? Ọ̀rọ̀ wọ̀nyí ní ìrántí tá a lè gbàgbé láéláé. Ẹ dákun, ẹ jẹ́ á máa dì mọ́wọ́. Ìrántí wo ló tún yẹ ká máa ṣe? Ìrántí mìíràn ni ìrántí ìṣe wọn. Bó ni bàbá ṣe máa ń ṣe nǹkan, bó ni bàbá ṣe máa ń ṣètò. Wọ́n jẹ́ olóyè nílùú Ṣẹ̀kẹ̀, báàsì ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí wọn tó gùn. Bóun bàbá ṣe máa ń yanjú ọ̀rọ̀ ìdílé, bóun bàbá ṣe máa ń yanjú ọ̀rọ̀ ẹbí, bóun bàbá ṣe máa ń ṣe ìbáwí lórí ọmọ kọ̀ọ̀kan, a máa rántí ìṣe wọn. Àwa tá a rántí wọn, àwa tá a wà ní, tá a ti dáyé, tá a sì ti gbọ́njú nígbà tí bàbá fi ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùbẹ̀wò ilé ẹ̀kọ́, bó wọ́n ṣe máa ń ṣiṣẹ́ wọn, ìṣe wọn nìyí tí a gbọ́dọ̀ gbàgbé. Lẹ́lẹ́kẹta, a gbọ́dọ̀ gbàgbé iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ ọmọ tí bàbá ṣe, iṣẹ́ tí bàbá ṣe nínú ìjọ, iṣẹ́ tí bàbá ṣe nínú ẹbí, iṣẹ́ tí bàbá ṣe nínú ìlú. Irú ibi tá a wà yìí, ara iṣẹ́ tí bàbá ṣe ni o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́dọ̀ yẹn dáadáa. Ìgbà tí wọ́n pínlẹ̀ Ìṣẹ̀kẹ̀, àwọn ọ̀mọ̀wé tí wọ́n jẹ́ aṣíwájú, ẹ rí bí wọ́n ti tò léra wọn. Bàbá Ògúnmọ́lá, bàbá Ògúndélé, bàbá Ògúndáre, àwọn ló tún wà láyìí. Àwọn aṣíwájú ìlú Ìṣẹ̀kẹ̀ nìyẹn. Ẹ gbọ́dọ̀ gbàgbé iṣẹ́ wọn o. Ní ọ̀nà kẹrin, ẹ gbọ́dọ̀ gbàgbé àwọn ìkìlọ̀ wọn. Ẹ bá ń wo ẹsẹ̀ 29. Àwọn ìkìlọ̀ wọn, kí làwọn ìkìlọ̀ tí bàbá ṣe fọ́mọ kọ̀ọ̀kan? Kí làwọn ìkìlọ̀ tí bàbá ṣe fọ́mọ ọmọ kọ̀ọ̀kan? Màmá, ẹ máa rán wọn létí o. Ìkìlọ̀ wo ni wọ́n ṣe fún yín lójú ayé wọn tá a fi máa rántí wọn nìyẹn? Ẹ bá ń ka verse 29, Genesis 49.
Ó sì kìlọ̀ fún wọn. Ó sì sọ fún wọn pé a ó kó mi jọ pọ̀ pẹ̀lú àwọn
Àwọn ìkìlọ̀ wo bàbá ṣe fún wa? Ẹ jẹ́ á máa rántí títí láéláé.
Ẹ sinmi pẹ̀lú àwọn
Ok, bàbá mi. Ẹ bá ń dákẹ́ ńbẹ̀ o. Ní ẹsẹ̀ ìkarùn-ún àbí ìkìlọ̀ àbí ìrántí karùn-ún, ẹ bá ń wo verse 33. Verse 33. Àwọn àṣẹ wo ni bàbá pa fún wa? Ìkìlọ̀ wo ni wọ́n ṣe fún wa? Àwọn àṣẹ wo? Tá a bá pè nǹkan láṣẹ, kí làṣẹ? Ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ yí padà. Àṣẹ ní di májẹ̀mú. Ọ̀rọ̀ àṣẹ máa ń di májẹ̀mú. A spoken word could become a covenant, and it could be an everlasting covenant. Ẹ bá ń wo verse 33.
Nígbà tí Jákọ́bù sì parí àṣẹ pípa fún àwọn ọmọ rẹ̀,
Àṣẹ ló pa o.
Ó kó ẹsẹ̀ rẹ̀ jọ sórí àkéte.
Èyí tó sọ gbẹ̀yìn nu.
Ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́.
Yorùbá ka ọ̀rọ̀ téèyàn bá sọ gbẹ̀yìn, wọ́n máa ń kà kún gan. Àwọn tí wọ́n máa ń jó ijó lẹ́yìn ìgbà tí wọ́n bá gbẹ̀yìn òbí wọn. Ara ijó tí wọ́n máa ń jó kí ń gbà yẹn, tókùú bá kú, wọ́n máa ń jójó kan tí wọ́n máa ń pè ní ijó wo wọ́n máa ń pè mọ́ mi? Wọ́n á máa jó, wọ́n lè máa sọ pé bàbá sọ̀rọ̀ sílẹ̀, mọ̀mọ́ sọ̀rọ̀ sílẹ̀. Àwọn àṣẹ tí wọ́n pa fún yín, ẹ má jẹ́ á gbàgbé o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìpèníjà, mo fẹ́ kẹ́nìkọ̀ọ̀kan ó lọ ka ẹsẹ̀ kẹta títí dé ìkejìdínlógún tá a bá délé. Jákọ́bù sì sí láwa awẹ́ tí ó jẹ́ ìpín ọmọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Mo sì fẹ́ ká kíyèsí dáadáa. Tàwọn ẹlòmíì, ó jẹ́ àdúrà tó pọ̀, ó jẹ́ ire tó pọ̀, ó jẹ́ ìbùkún tó pọ̀. Tàwọn ẹlòmíì jégún o.
Lórúkọ Jésù àní gbègbó. Màmá tó kù fún yín ni pé ká ẹ máa gbàdúrà, mo pẹ́ ń gbàdúrà. Àdúrà yín ó sì gbà dájá. Lórí ọmọ kọ̀ọ̀kan àdúrà yín ó gbà jálẹ̀. Lórí ọmọ ọmọ gbogbo àdúrà yín ó gbà jálẹ̀. Lórí ìrandíran bàbá G.A.O. Ògúndélé, àdúrà tí wọ́n ti gbà yóò di àṣẹ, yóò di májẹ̀mú ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà fún ìdílé.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín fún ìrántí ayọ̀ tí à ń rántí bàbá lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín lórí màmá wa tí ẹ fún lóore ọ̀fẹ́ láti rìnrìn àjò ọdún kan yìí kọjá gẹ́gẹ́ bí opó. A dúpẹ́ lọ́wọ́ yín lórí àwọn ọmọ tí wọ́n rìnrìn àjò ọdún yìí kan kọjá gẹ́gẹ́ bí aláìní bàbá. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run sì ń ṣe ọkọ fún màmá tí wọ́n jẹ́ opó. Ẹ sì ń ṣe bàbá fún àwọn ọmọ tí kò ní bàbá. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìrìn àjò ọdún kan yìí, bàbá ẹ gba ọpẹ́ wa. Láàárín ọdún kan yìí tí a bá ríbi tí a ti ṣe ara wa, nígbà tí Jákọ́bù kú, Jósẹ́fù, àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n lọ bá wípé òjò ò ní rárú báyìí. Ó sì ṣèlérí fún wọn wípé rárá o, òun ò ní ṣe ohunkóhun tó jẹ mọ́ ibi sí yín. Ó sọ̀rọ̀ ìtùnú fún wọn, ó sì kó wọn mọ́ra. A dúpẹ́ fún ìkómọ́ra, a dúpẹ́ fún gbogbo tí a ti ń ṣe láti ọdún kan sẹ́yìn. Ibi a bá wá ríbi tí ẹ̀ṣẹ̀ ti jáde, bàbá dáríjì wá. Bóyá àṣìsọ, àṣìṣe, àṣìwà láàárín mọ̀lẹ́bí, láàárín ìdílé, lórúkọ Jésù Kristi, bàbá dáríjì wá. A tún fi ìdílé yìí lé yín lọ́wọ́ ní àkọ́tún, wọ́n tún bẹ̀rẹ̀ ìrìn àjò mìíràn báyìí. Lórúkọ Jésù Kristi, ọdún ní ká fi máa yin ọdún o. Nígbà tẹ́ bá tún máa ṣe ìrántí báyìí ní ọdún tó ń bọ̀, ayọ̀ máa ṣubú lu ayọ̀, ìrántí wọ́n máa ṣubú lu ìrántí. Wá gbà ládùúrà, gbogbo ẹ̀yin tí ẹ ṣe ẹlẹ́yẹ fún bàbá, ẹlẹ́yẹ lẹ́yìn náà ó tún jẹ́ fún màmá. Lórúkọ Jésù Kristi, màmá, ẹ̀mí yín yóò gùn. Wá gbà ládùúrà, gbogbo àwa tí a ní arúgbó, lórúkọ Jésù Kristi, a ó gbẹ̀yìn arúgbó. Kí Olúwa kí ó wà pẹ̀lú ìdílé yìí. Kí Olúwa kí ó bùkún sí i fún yín. Kí Olúwa kí ó pa yín mọ́. Kí Olúwa kí ó dáàbò rẹ̀ bò yín. Kí Olúwa kó ṣe yín lọ́kan. Lẹ́yìn ikú bàbá, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá yín gbé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Mo ní sáà ní ọ̀rọ̀ láti sọ àbí ẹ̀rí?
Àbí ẹ̀rí?
Ọ̀rọ̀ pọ̀. Àní sọ tán.
Lákọ̀ọ́kọ́, àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jẹ́ pé òun ló mọ̀ wá, òun ló sì mọ̀ wá, òun ló dá wa, òun ló tún sọ wa di àsìkò yìí. A fi oore ọ̀fẹ́ yìí a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ni ẹni tí ó fẹ́ ṣe irú èyí tí kò lè ṣe. Wọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ó fi fún ẹnì kọ̀ọ̀kan wa, ó kà wáyé láti lè ṣe irú ẹ̀. A dúpẹ́ fọ́lọ́run. Àwa tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin oníwàásù gbogbo tí a pè tẹ́ ẹ jẹ́ wa. Ẹ ò ní bínú sí wa pé a gba àsìkò yín díẹ̀, a máa wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tá ẹ fún wa náà, a mọ̀ pé ẹ kàn mọ̀ọ́mọ̀ fún wa ni nítorí àìṣe bẹ́ẹ̀ tó wáyé jẹ́ pé bẹ́ẹ̀ ṣe déhùn ìbẹ̀rẹ̀ náà nígbà tí àsìkò ti tó. Ẹ má bínú sí wa, ẹ dáríjì wa. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run ó máa tẹ̀ yín síwájú. A dúpẹ́ lórí ẹbí àti àwọn èèyàn wa gbogbo tí wọ́n bá wa dé ní àsìkò yìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa wípé a lè rí bàbá wa, a sì tún lè ṣe ìrántí wọn lónìí. Ohun tó sì mú èyí rọ̀ ju wípé bí èèyàn bá gbìn náà ni yóò ká. Ní ìtumọ̀ tá à ń ṣe. Ó fi hàn wípé nígbà tí bàbá ń bẹ, kò bà inú ilé jẹ́, kò bà ẹbí jẹ́, kò bà àdúgbò tó wà jẹ́, kò sì bà ibi gbogbo tó ti ṣiṣẹ́ jẹ́. Èyí ń fún wa ní inú dídùn téèyàn èmi máa ń sọ tí bí nǹkan tó gba ayé nìsín pẹ̀lú àwọn ọmọ wa kọ̀ọ̀kan. Ó dàbí ẹ̀ pé ẹ̀kọ́ díẹ̀ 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 jìnnà sí wọn.
Pé àti ilé là tí kó ẹ̀ṣọ́ ròde, tí orúkọ ó sì ṣe pàtàkì púpọ̀. Lásìkò yìí, ó yẹ kéèyàn máa sá fún orúkọ tí bá ń jẹ́, torí orúkọ máa ń ròyàn. So àwọn orúkọ dáadáa tí bàbá fi sílẹ̀, òun ló mú wa táwa náà gbé ẹsẹ̀ lé lórí. A sì gbàdúrà wípé gbogbo wa, a ò ní ba orúkọ àwọn ènìyàn wa jẹ́, a ò ní ba orúkọ ìlú wa jẹ́. Ọlọ́run ó sì máa mú wa tẹ̀síwájú. Gbogbo àwa ọmọ ẹbí, ọmọ ọmọ, aya ọmọ, ọkọ ọmọ tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run ó mú wa tẹ̀síwájú. Ọlọ́run ó sì bá wa gbé ìyá wa wọ̀ pẹ̀lú ẹ̀mí gígùn. A ó gbẹ̀yìn wọn, a ó sì da aṣọ bo àwọn náà. Ọlọ́run ò ní ṣe gbogbo nǹkan wọ̀nyí ní àkúfà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa ó máa wà pẹ̀lú wa. Ẹ ṣé púpọ̀.
Adúpẹ́. Lákòókò yìí a kọ orin ìparí.
Inú ìwé orin Ìjọ Onítẹ̀bọmi, orin 253, ìwà kọ̀ọ̀kan. Nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan, ojúrere rẹ̀ padà kì yóò sí nǹkan.
Ẹ jẹ́ ká gbàdúrà fún gbogbo wa ní ìparí. Ká tó gbàdúrà, oníwàásù wa kò sí nílé, mo rò pé wọ́n ti sọ tẹ́lẹ̀. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ètò pàtàkì kan. Ètò àfojúdi àmì lórúkọ Jésù. Ètò convention ni wọn sì ní option tó tó wà. Ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bàbá wa, ẹ gba ọpẹ́ wa. A gbé yín ga nítorí pé ẹ̀yin lẹ a tó fẹ̀yìntì, ẹ̀yin la tó gbójúlé. Bàbá, ohun gbogbo tá a bá fi lé yín lọ́wọ́ kò lè bàjẹ́ láéláé. Olúwa sọ pé ẹ ṣé, Olúwa ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ ìbẹ̀rẹ̀ ètò yìí. A dúpẹ́ yín Ọlọ́run Olódùmarè, ẹ gbà ṣàkóso. A béèrè pé kí ẹ mú gbogbo àwọn èèyàn wa tí ń bọ̀ lójú ọ̀nà débí láyọ̀, a dúpẹ́ pé ẹ ṣe bẹ́ẹ̀. A béèrè pé kí ẹ bá wa pé nínú ètò yìí, a dúpẹ́ pé ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa, ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ ìyànjú èyí tá a ti gbọ́, Olúwa, àwa ń béèrè pé agbára láti mú lọ sínú ìṣe, Olúwa, ẹ gbé wọ̀ wá. Bàbá, ẹ dákun, ẹ gbé wọ̀ wá. A fẹ́ kó jẹ́ ìsìn lásán, a fẹ́ kó jẹ́ ìta mọ́ rántí.
Olúwa, ẹ dákun, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Nígbà tá a bá tún máa ṣe irú eléyìí lọ́dún tọ́dún tí ń bọ̀, a rántí àwọn ọ̀rọ̀ tí wọ́n ti bá wa sọ àti àwọn nǹkan tá a ti ṣe lórúkọ Jésù. Olúwa, ẹ dákun, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. A gbàdúrà lẹ́ẹ̀kan sí pé ẹ̀yin bàbá ti dáa, yóò tún máa dáa sí i. A gbàdúrà pé lórúkọ Jésù, ẹ̀yin wọn ó tún máa dáa sí i. Gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ kò bàjẹ́, kò sì tún ní bàjẹ́. Igbá yóò máa lé sí, àwọn yóò máa pọ̀ sí. Lílọ bíbọ̀ lórúkọ Jésù kò ní ní àyẹ́nú. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Gbogbo ibi tí ẹ ti ń ṣiṣẹ́, Olúwa yóò wà pẹ̀lú yín. Nígbà tẹ́ ẹ rántí ọ̀rọ̀ bàbá, tẹ́ ẹ rántí ìṣe bàbá, tẹ́ ẹ rántí àwọn nǹkan tí wọ́n ti bá yín sọ, tẹ́ ẹ sì ń gbésẹ̀ ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá gbé tó fi rọrùn fún wọn. Lórúkọ Jésù, bàbá ó fi rọ̀ yín lọ́rùn. Ọlọ́run yóò fi rọ̀ yín lọ́rùn. Nígbà tẹ́ ẹ máa rántí, ìrántí ayọ̀ ni ó máa jẹ́. Olúwa, dúpẹ́ torí pé ti gbọ́. Bá ti máa yẹ ayọ̀ yìí pé arọ́dún kan yìí, èṣù ẹ má jẹ́ ó wà àárín wa. Ayé ẹ má jẹ́ ó wà àárín wa. Lórúkọ Jésù, ayọ̀ yìí ẹ jẹ́ ó bá wa kalẹ̀. A dúpẹ́ torí pé ẹ ṣe bẹ́ẹ̀. Àwọn tí ó máa padà lọ sílé lórúkọ Jésù, Olúwa ẹ sìn wá délé. Ayọ̀ la fi lé sí, ayọ̀ ní kẹ́ ẹ jẹ́ ká bá. Nígbà tá a máa gbúrò ara wa, ẹ jẹ́ kó máa jẹ́ tẹ̀rín àtayọ̀. A dúpẹ́ torí pé ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa, ògo ni fún orúkọ yín. Olúwa, ògo ni fún orúkọ yín. Olúwa, ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìbùkún Ọlọ́run ti Bàbá, ìbùkún Ọlọ́run ti Ọmọ, ìbùkún Ọlọ́run ti Ẹ̀mí Mímọ́ ó wà pẹ̀lú ìdílé, ó wà pẹ̀lú mọ̀lẹ́bí, ó wà pẹ̀lú ará, ó wà pẹ̀lú ọ̀rẹ́, ó wà pẹ̀lú ilé yìí, ó bá gbogbo wa gbé láé àti láéláé.
A dúpẹ́ o.
Ẹ ǹlẹ́ mọ́.
We are back live at Pa Ajibade's memorial ceremony, so let's meet more people. Okay, so your name and yes. Wait, I'll ask you a question. Okay. So your name and how you are related to Pa Ajibade.
My name is Ogundele Oluwatobiloba Stanley, and I'm Baba Ajibade's. I'm trying to get the right number. Yeah, grandson. I know. Like, I'm trying to get like maybe the 24th grandson or something, but it's fine. Baba Ajibade's grandson.
Do you have any sweet memories with him that you'd like to share with us?
Well, I have a lot of sweet memories with him. He's like the sweetest memory Was when I checked my.
Sweetest.
It was when I checked my, what's it called? My WAEC result, my SS3 WAEC result. I had like maybe four A's and the rest are B's. Grandpa had to pop a wine, a bottle of champagne in my name, and then, man, it felt so good. That was the best moment of my life with Grandpa, and then it's going to be like forever memory in my head.
Thank you.
All right, you're welcome.
Your name, please, and how you are related to Pa Ajibade.
Yeah, Grandpa used to call me Dieko Púpọ̀ ni. Grandpa is my grandfather, abi? I'm his grandson.
So, your sweetest memory with him?
Ah, my memories of Grandpa are much. Back then in school, sweetest. Ah,
That you remember. You always remember.
I remember a lot of memories because Grandpa used to be the one to come to carry us in school. He used to come to visit us during visiting days. He used to be the one to take us to school back then in FGC Ilorin. Eh, mo ń bọ̀. Back then in FGC Ilorin, growing up, Grandpa is as if he has a special fondness for me. And back then again, when Grandpa finished eating, he used to call the nearest person to come and pack the plate. But at some point, me, I had to go and meet him that, "Ah, Grandpa, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti jẹun tán, èmi ni kẹ́ máa pè." So when others must be looking around, trying to make sure they are the ones that will go and pack the this thing, the next thing, Grandpa will say, "Díẹ̀ ká dé, wá palẹ̀ mọ́." So then I will go and pack the plate And Grandpa will always remain food, so we always eat it. And but I still share with my elder siblings and younger ones. We still share. I have very fond memories though. Even when he was sick and all, we are always still gisting, right? Grandpa will always tell me, or some of the things he used to say that I still remember till tomorrow. Whatever is worth doing at all is worth doing well. One thing at a time and that done well is a very good rule that many can tell. And others, maybe right now I might not remember.
Thank you very much.
Yeah, thank you.
Okay. Your name, please, and how you are related to Pa Ajibade.
English, Yorùbá láàgbọ́.
Okay, orúkọ yín àti bí ẹ ṣe tan mọ́ Pa Ajibade.
Orúkọ mi ni Olúwatóbilọ́ba Adétọ́nà. Grandpa tán mọ́ wa ní Ìṣẹ̀kẹ̀. Yóò a dẹ̀ fẹ́ràn grandpa gan.
Kí lẹ rántí jù nípa wọn?
Ẹ ó rántí wípé ìgbà yẹn táwọn ń ṣeré wádọ̀ grandpa, fruit kan ń bẹ ní iwájú ilé. Fruit yẹn làwọn bá wá ká wípé "Ah, grandpa ṣe wà lé àbẹ́ sílé?" Fruit yẹn làwọn máa ń gò lọ tí grandpa máa ń bá wa wí wípé "Ah, ẹ̀yọ́ ọmọ yìí, ẹ ti go fruit yìí, adé ẹ má gogi, ẹ bá rí igi tẹ́ bá fi ká kéde yìí, ẹ wá ká." Yóò tá a bá dẹ̀ ká, mo ò ní sọ̀rọ̀, inú wọn máa dùn sí. Yóò.
Ẹ ṣé gan ni. So your name, please, and how you are related to Pa Ajibade.
So my own name, Ernest Ayokunle Ogundele, offspring of Tunde Ogundele. So I'm the first son, sha. So Olori Ebi five, I be number five as the role. So Grandpa was a lovely man. Grandpa was always there for us. We dey chop banana, everything.
Do you have any sweet memory about him?
There are a lot of sweet memories, but I can get very well. The fruit part, the orange, the banana, Daniel J stuff, yeah. Everybody knows that one. So that's like the dopest part of Grandpa's time with me. Then every other thing, sha. What else?
Thank you very much. Name, please, and any other memory of him that you know.
Hi, my name is Sandra Ogundele, and I'm the third granddaughter of Grandpa. Yeah, and what? Any other memory?
Any other memory you know?
Yeah, another memory I have of Grandpa is I remember when I was sick one time like that, and I got hit by a motorcycle behind this place over there. And he really took care of me, like took me to the hospital. He was always there, called doctor, did this, did that, made sure my wound healed on time, and he would give me my drugs on time every day. So that's one of memories I have about him, evergreen memories I have of him, and I really, yeah.
Name, please, and how you are related to Pa Ajibade. Your name and how you are related to Pa Ajibade. Can you hear me?
I can. 15 gist. My name is Ojelabi Favor. Yeah, Ojelabi Favor.
How are you related to him?
Ah, Ogungbo. The line long. Okay, he's my mom's elder sister, husband, father.
Okay.
Yeah, so.
Do you have any sweet memory?
Just like a very faint one. Yeah, so when I was in JS1,
Okay. The most you've done, you have to. Okay. So your name, please, and how you are related to Pa Ajibade.
My name is Adegite Precious and I'm his grandchild.
Your sweetest memory.
Well, just like every other person, like, it's a lot of memories, yeah.
That's why I said sweetest. Because I know you have sweet, but sweetest.
Sweetest is always that one that will always wait for him to finish eating. And Daniel J, you understand? So that's the he used to coach us. Huh? During the holidays, he used to coach us.
That's true. Ah, that used to coach us.
That's true. She's already talking
Prize giving.
So,
okay, so
any life lesson? Oh.
Hello, good evening. Your name, please, and how you are related to Pa Ajibade.
My name is Collins Ogundele Ayodeji, aka Bones.
You don't have to hold the mic.
What else?
Your sweetest memory.
My sweetest memory with who?
With Pa Ajibade.
Okay. Well, there are a lot of memory, but my sweetest. I can't say this one is the sweetest, this one is not the sweetest, but can you just give me a minute? I'll be back to tell you my memories with my great grandfather, Pa Gabriel Ajibade.
Great.
My great.
Oh, like great, like great, like great.
Alaye, you don weed.
Your name, please, and how are you related to Pa Ajibade?
My name is Ogundele Frank, and I am his last grandchild.
So, do you have any sweet memory with him? As his last grandchild, you should have something he has done for you, like what he has imparted in your life. So, do you have any sweet memory of him?
Yeah, I remember when he always bring food and also taloje and also
Yeah, banana.
Yes, banana.
Yeah, and he said Tani Oje, everybody.
Yes.
Okay, so your name, please, and how you are related to Pa Ajibade.
I am Stella Titilope Àìpáyà Oyèníran and ọmọ ọmọ bàbá Ògúndélé ni mí. Well, if I can remember very well, the first granddaughter. Wọ́n sọ bẹ́ẹ̀ pé mi ni first granddaughter. Okay.
So, what are your sweetest memories with him? I know you have plenty, but the sweetest.
The sweetest memory with him, I have plenty, like you have said. But one thing I miss so much about him, which makes me remember him very well. Nígbà tá a wà ní kékeré tí mo rántí pé mo sì gbé bíbá yìí dáadáa, tí wọ́n bá ti lo aṣọ, tí wọ́n bá ti ra àǹkárá wọn báyìí, the remaining 2 yards or 1.5 yards tó bá ṣẹ́kù, I was always given to sew it. And they would say, "Ìyàwó grandpa kékeré, ìyàwó grandpa kékeré." So I missed that. Though while growing up, things changed, distance and the likes. But I have so many fond, good memories of him.
Thank you very much. So your name, please, and how you are related to
Like this.
To Pa Ajibade and grandchild.
Okay, my name is Ms. Adeyemi Folashade. I'm related to him. Let me even say I'm his grandchild because I stay a long time, a long period of time with them. I live with them, and he's a nice man. He's very nice to me. One thing I can remember about him is that whenever he finished eating his food, the remaining of his food, he will give it to me if I'm there, if I'm in their house, in our family's house. He always give the remaining of the food to me to eat.
Meat.
Hmm?
I said the meat.
And the meat, yes, I always, yes, he always give it to me to eat.
Okay, thank you. Thank you very much. Okay, so orúkọ yín àti bí ẹ ṣe tan mọ́ ẹ ah so ah, òyìnbó la fẹ́ kẹ́ sọ, as in posh grammar.
Ọ̀yọ́ la wà, Ọ̀yọ́ la wà wà.
So your name, please, and how you are related to Pa Ajibade.
I'm the first daughter-in-law to Pa Gabriel Ajibade Ogundele. I'm the wife of the firstborn of the family.
So your sweetest memories with him.
I have many. I live with him for 13 good years under the same roof.
And each time I want to go to hospital for my children bearing, he's the one that will take me there. We will be there until the child comes out. So after retirement, we lived together happily throughout the 13 years before we went to rent an apartment.
Thank you very much.
Oh, may his soul rest in perfect peace.
Amen.
Gbogbo àwa tán fi sílẹ̀, ọjọ́ tiwa náà ó jìnnà lórúkọ Jésù. Àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, orúkọ yìí àti bí ẹ ṣe tan mọ́ Pa Ajíbádé.
Èmi ni Honourable Hamsat Ogunṣọlá Musedik, ọmọ bàbá Ajíbádé tó kú gangan lèmi, bàbá Ògúndélé aka Gao. Bàbá jẹ́ bàbá dáadáa tí wọ́n nífẹ̀ẹ́ gbogbo àwa ọmọ, gbogbo mọ̀lẹ́bí, gbogbo ipa tí wọ́n kó nú ayé wa, nú mọ̀lẹ́bí wa, láéláé la máa rántí wọn. Àwọn à ń gbàládùra pé Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn, àṣìṣe wọn Ọlọ́run bá wa parẹ́, Ọlọ́run bá ṣe kúrò ṣe fún wọn. Tí wọ́n fi ilẹ̀ kò ní bàjẹ́, iwájú tí wọ́n dúró kọ yóò da, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́, tó lórí gbogbo ẹ̀yin ọmọ wa iná.
Àmín. Bí òní ṣe jẹ́ ọjọ́ ìrántí wọn, kí lẹ rántí nípa wọn tẹ́ fẹ́ sọ fún wa?
Mo rántí pé mo lé orí ọ̀fẹ́ ńgbà yìí, bàbá máa pè mí pé, "Músẹ́, kí ló ń ṣe báyìí? Kí ló fẹ́ ṣe?" Àwọn máa ń gbà mí nímọ̀ràn ìyànjú pé nǹkan bá fẹ́ ṣe, ojúmọ́ dáadáa, ẹ ṣọ́ra níbi à ń mú ọtí àmú káàkiri. So gbogbo ẹ̀kọ́ tí bàbá ń kọ́ à ń gbà yẹn lónìí àmúlò, inú wa dùn pé ikú tí bàbá kú, àwọn tí wọ́n dá lónìí pé olódodo kú, olóòótọ́ kú, kọ́lọ́un bá ní fọ̀run kẹ́ wọn.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni sà. So your name and how you are related to Pa Ajibade.
Ẹ kúrọ̀lẹ́ o. Èmi ni Báyọ̀ Ògúngbèrò, tenant ọmọ Pa G.A. Ajíbádé, Pa Gabriel Ajíbádé Ògúndélé. Ok, mo dẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ àtàtà. Èmi máa wá ń kí wọn almost every other day ní ilé wọn níbí báyìí. Ok, ara nǹkan tí mo rò bọ́ sọ fún mi tí wọ́n sọ fún èèyàn kankan rí ni pé kéèyàn mix iyán àti àmàlà pọ̀. Wọ́n ní flavour tó máa ń mú jáde yẹn pé ó yàtọ̀ gan rẹpẹtẹ. Ẹ̀ wọ́n dẹ̀ sọ pé nickname wọn Vasco da Gama. Vasco da Gama yẹn, mo rò bóyá ó jáde láti Muslim name wọn Vasasi. Mo rò bóyá bẹ́ẹ̀ ló ti yọ Vasco da Gama yẹn jáde. Then wọ́n jẹ́ ẹni tó máa ń sọ story fún èèyàn gan. Ṣàṣà ni nǹkan tí wọ́n fẹ́ sọ fún mi tán. Wọ́n sọ dé pé àwọn teach ní ìlú Òtù tí èmi ti wá. So he was a nice man. A dúpẹ́ fún ilé ayé tó gbé. Ọlọ́run á dúró ti àwọn ọmọ àti gbogbo àwọn ọmọ ọmọ wọn.
Àmín. Thank you very much, sir.
Wọ́n ti gbé lọ́dọ̀ kan.
Ẹ kúrọ̀lẹ́ sà. Orúkọ yín àti bí ẹ ṣe tan mọ́ Pa Ajíbádé.
Àdúpẹ́. Orúkọ tàwa ni Amòfin Adébíyì Adérẹ̀mí Àbáyọ̀mí Santos. Bàbá wa, a tan mọ́ bàbá, ṣùgbọ́n a tan mọ́ wọn náà ni by extension. We are not relatives, but by extension we are relatives. A dẹ̀ gbọ́ gbogbo akitiyan tí bàbá ṣe, and akitiyan wọn ó wà self-evident lára àwọn ọmọ wọn náà, látara dáadáa tí a rí táwọn ọmọ wọn ń ṣe. Àdúrà la kàn máa gbà pé Ọlọ́run tó ti mú bàbá sọ́dọ̀ kó bá wa túbọ̀ kẹ́ wọn, kó fi ìkẹ́ ọ̀dọ̀ rẹ̀ kó fi jíǹkí bàbá, kó sì bá wa fojú fo gbogbo àṣìṣe wọn. Torí inú àwọn mímọ́ wọn ní téèyàn bá dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba ni ó decide bóun ó ṣe ṣèyàn. Àwa máa gbàdúrà náà ni pé lọ́lá dáadáa táwa mọ bàbá sí, látàrí ohun rere rere tá a sì gbọ́ ń pa wọn nílùú Ṣẹ̀kẹ̀ àti nílùú Ọ̀yọ́, Kọ́lọ́run bá wa fojú fo àṣìṣe wọn, kó sì bá wa máa túbọ̀ kẹ́ wọn. Àdúrà wa nìyẹn fún wọn. So then àwọn ọmọ tán filẹ̀ náà, ibi tí bàbá sìn wọ́n dé, kọ́lọ́run tún sìn wọ́n kọ́ ayọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ wọn, kọ́lọ́run tọ́jú wọn. Àwọn ọmọ ọmọ náà, àlùbáríkà tó dé bọ́ ọmọ látara ìgbésí ayé bàbá kó tún dọ́dọ̀ àwọn ọmọ ọmọ.
Ẹ ṣé gan ni, sir. Okay, so your name, please, and how you are related to Pa Ajibade.
Well, my name is Joba Ojelabi. That's just Joba Ojelabi. Oh, all right. Pa Ogundele was like a grandfather to me because I grew up with the Ogundeles, so this was literally home for me. And it was one of the people that made it so.
Okay, so do you have your sweetest memories with him?
Yes. I remember sometime in secondary school, it was a New Year's celebration, and no, okay, it was not New Year's. I think it was a family celebration, and I had this cap, this native cap, Ifila, and I wore it home, and he started to make fun of me, but it was in a very lovely way, very warm way. Like, ah, fìlà rẹ yìí. So since then, he started calling me Baba Onifila, Baba Onifila for a long while, and it lasted so. And it's very fun, really, very lovely memory. One of the warmest I ever.
Thank you. Thank you very much.
A pleasure. Thank you.
I don't have any sweetest memory, but I have memories. But the one I would like to share with my people is the one Grandpa was kind of a bit cruel with me, but it wasn't his fault. It was mine. Actually, it happened when I was back in my secondary school days. I was in SS3 back then. So I got messed up in school. I've forgotten what I did back then in school. So I was suspended for 2 weeks. So when I got home, I told my granddad I was suspended from school, that I had issues with the principal and this, that, that. Grandpa actually behave as if he does not care about it. Like, ah, pack your things and go inside now. Shebi it's 2 weeks. In 2 weeks' time, you go back to school. So I went inside. So later that day, Grandpa now called me inside his room. Ah, I want to see you inside my room. So when I went to see Grandpa inside his room, you won't believe, Grandpa closed the door and he started trashing me with the fan belt. I don't know if you guys know what a fan belt is. You know how thick it could be. Grandpa started trashing me with it. Ah, yeah. It was when he was satisfied with the trashing that he now let me out of the room. So later, he now came to meet me and this told me a lot of things that it's not as if he wanted to be this cruel with me, but I just have to learn the hard way if I don't want to learn the easy way. So he advised me, he encouraged me, and believe me, you, at the end of the day, I later leave that school, Federal Government College Ogbomoso, with a good testimonial that Grandpa was so proud of. So there are a lot of memories to share, but I don't want to take you people's time. If I want to keep talking, I'm talking and talking about Grandpa. He used to tell us a lot of things. One of his adage I can never forget is that you should take it soft so that you can land soft. But if you take it hard, you land hard. So since that time, I've learned to take life so soft because the journey is still far. But when you take it hard, you learn hard, you fall hard, you crack hard. Everything will be hard. So why don't we take it soft? Kudos, Grandpa. Thanks so much. Your memory will be everlasting in my brain. Honestly speaking, I can see you clearly, even though you are not here presently. But everything you told me, everything you shared to me, all the love you shared, even all the care that our parents, direct parents, could not give us, you gave it to us, man. Dad, Grandpa, may the ground be forever green for you. Tó bá wà, tó bá jẹ kòló lọ́rùn, tí wọ́n bá jẹ kòló, má bá wọn jẹ o. Tí wọ́n bá jẹ kíní kan, má bá wọn jẹ o, Grandpa. Nǹkan tí wọ́n bá ń jẹ ni kó bá wọn jẹ o.
Thank you very much. That was a very sweet memory.
All right.
We move. We move. So, your name, please, and how you are related to Pa Ajibade.
Well, Ogundele Kolade, Ogundele Mali Kolade, aka DJ Marco. Well, Pa GRO Gabriel Ajibade Ogundele Happens to be my granddad from my paternal side.
Okay. So do you have your sweetest memory with him? I know you have plenty, oh, but the sweetest one that you'll never forget.
Well, like you said, I have plenty memories, but well, to me, I will still agree with that aspect of plenty memories because so many times I've done so many works for him. Not even work, because I don't count it as work, because I believe that if someone like me is working with adult home, I'm very sure I will collect, like, let me just say like 99% of the reward. So I happen to be the only person much more staying with him more than any other person till his death. In fact, he even died in my bare hands. He died in my bare hands. I could remember that very good day. After feeding him, after giving him his dosage of drugs, he gave up a ghost. But still yet, I still use much of my time to take him to the mortuary. So we bless God for today. We thank God for today.
Thank you very much. So your name, please, and how you are related to Pa Ajibade.
Okay. I am Ogundele Mr. Gino George Oluwadamilola, and I'm one of the grandchildren of Chief Gabriel Ajibade Ogundele.
So what is your sweetest memory with him?
My sweetest memory will be difficult. There are several memories coming to head.
The sweetest that you never forget.
Oh, if it's something I will never forget, I think that would be how Grandpa always is after education, you know, like most of the time when we are alone, when we are having our conversations, you know, we talk about spiritual matters, we talk about what are the most important thing to him in the world, and he usually talks about love for God, love for your neighbor as yourself, and he's always particular about what you want, like what I want to use my life for, you know. He's always asking me, how's school? What's the level now? Are you done? Where are you going? What's the next level? What's all of that? So if there's anything I would never forget, that would be how important he considers how you live your life, that kind of thing. Do you understand?
Yes.
So if I miss him for anything at all, the fact that I lost like a father that's always monitoring and checking upon my progress in life is a very big loss to me, and I miss him all the time for that. I miss him.
Thank you very much.
We thank God and we bless His holy name for today, which we are celebrating 1 year remembrance of our loving father. And as you can see, this is the memorial site for our father. Today mark 1 year anniversary that we are celebrating, and we pray that as children, grandchildren, great grandchildren, great great grandchildren, we have many more years to celebrate. As you can see, we have a lot of things in this memorial site. You can see the boots. This signifies that our father loves nature and he loves hard work when he was alive. After his retirement, after he has served God, served the government meritoriously for about 40 years, he started farming at Iyabeji along Iseyin Road. Then anytime he's going to the farm, he will put on his boot. So this signifies the boot. And also you can see flowers. It also signifies nature. Our father is a lover of nature. This iron gate, as you can see, it is painted in gold. It signifies royalty because our father is a chief. Chief Baasi of Iseke of Oyo Empire. And if you look at the stone, you can see the white stone. It signifies purity and even peace. The purity of his mind. And also, he's a lover of peace. He's a lover of peace as an elder statesman within the family, outside the family. He's a lover of peace. He always makes sure that everybody is at peace. So this white stone stands for purity and white and peace. So we pray that may God rest his soul, and by the special grace of God, every year we will be remembering and celebrating his demise like this. So thank God for everything. Praise the Lord.
So now that we've sampled the opinions of everybody, we have come to the conclusion of the type of life Pa Ajibade lived. He was a family man and he was honest. And till this time next year, you guys should stay cool.